Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Bí mo ṣe tẹ́lẹ̀ nǹkan kankan ẹni bá lówó. Kó mọ́ rò pé òkú lòun kọ́ ṣe é ṣe làlá o. Ẹ̀ tó bá kọrin tó kọrin táráyé fẹ́ gbọ́ tí wọ́n náà ogun tó sì lórúkọ. Bí mo ṣe ẹ̀kọ́ sílẹ̀ mọ̀nà ni ó máa wọ́ Ọlọ́run làlá o. Àwọn kan bẹ ká tó délé ayé o bàbá ni o. Wọ́n sì lóyún wa tí wọ́n sì ń kọrin o àlá o sílé mọ́nà. Àbáwọn láyé níbi tí wọ́n ti ń wórúkọ. Nísìn nísìn wọ́n sì ń wá náà ní ìkúnlẹ̀ wo ti rí. Wo àwa tí wọ́n bí lójú o. Kí la gbé tó fọ́ lọ́wọ́ àlá o. Ẹ wo olówó kórónú ìtàlẹ́kà òrónú. Ẹni tí ó lálàáfíà ó kò lè máa ládé kó nítọ̀ òrónú. Ẹni tó lálàáfíà gan kó nítọ̀ òrónú. Ẹ má gbàgbé pé báwo bá ikú yìí ṣe ọ̀nà òkú lè máa bá ní wọlé. Nílò bá sábà bí ọ̀rọ̀ bàbá ni mo. Àìmọye ọdún sẹ́yìn, àìmọye ọdún sẹ́yìn ni mo ti gbàdúgbò yìí lójúmọmọ. Ìgbà tí mo wà lọ́mọdé ni mo ti gbàdúgbò yìí lójúmọmọ. Bàbá máa wá síbí. Bàbá máa wá sẹ́yìn ayé ìkúlẹ̀ bàbá dé. Alẹ́ wa olóru àlá o. Gbogbo ìyá ti dúdú, ó máa wù mí. Gbogbo bí tí mo fi sílẹ̀. Kì í máa rí wọn wo ní kọ̀ọ̀kan òkúlẹ̀ bàbá dé wálé ṣùgbọ́n tá a bá wà lóru àwọn lè rí. Lọ́wọ́ sábà bí èmi nígbà tí mo dé. Mo ní ẹ jẹ́ kí n rìn káàkiri. Tóró tó jẹ́ mẹ́ta àlá o. Ìgbà tá a sì tẹ́ lólókùn mọ́ ṣọ́ọ̀bù. Bàbá lólókùn wàhálà. Ẹ̀ńtọ́mọ̀ ẹ̀ńtọ́mọ̀ lọ́mọ̀. Ẹ̀ńtí ọmọ sílẹ̀ mọ́nà mi Àlàó Adékúnlé. Ẹ jẹ́ ká sọ fún ọ Àlàó. Ọmọ Mùsùlùmí Àlàó.
Àwọn tí wọ́n ń gbé Mushin. Àyà rere gbé Mushin.
Ẹ̀bùn panilé bí. Torí Àlàó mi máa dìbà. Ọmọ gbogbo ayé ni mí. Ẹkúnlẹ̀ sílẹ̀ mọ̀nà mi bàbá ni mo. Mo lẹ́nìkan bí gbogbo tó bá ti rí mi báyìí. Ilé wa ló máa fi kí mi Àlàó. Mo máa ṣe bí ẹni tí òmùrúkọ mi ní Àlàó mi máa ní bàbá ẹni ló wú. Alólówó ilé bàbá ẹlẹ́sìn Àlàó. Àbí kó sọ pé ọdẹ sọ̀yà nílé àní màṣáhùn. Ẹ̀yin lè wò níbi lọ́dọ̀ ìyá aládé. Láti jẹun alẹ́ wa máa dìbà. Abáfẹ́sẹ̀ jọ́pù láàkàlà láàkàlà lọ́dún yẹn. Kẹ́sìngà ló ní. Kẹ́sìngà ló. Oní kẹ́sìngà ló ní. Gbogbo wa sákàrà òkú lè máa dìbà. Alọ́sẹ̀ yìí every Thursday. Aláwọ̀ àdá gbogbo mú lẹ́wà wáléwálé. Ìgbà yẹn là ń rọ pẹ́kọ̀ ní Ìgbà yẹn àwọn èèyàn kan rò ó pé kò ní ìjà. Wọ́n lórí ìfújì ìyàlẹ́ bá ẹ ṣe mọ́. Dékúnlé sílẹ̀ mọ́ náà mi. Nígbà tó jẹ́ pé ìsìnmọ̀ kọ́ọ̀lì Ìdẹ́kúnlé. Bí ìbákọ̀rin sílẹ̀ mọ́ náà Adékúnlé. Inú mi awújẹni tó lólu lọ́ba àbáṣá ní ìyàtọ̀. Torí bọ́ọ̀lì fújì ìyá Adékúnlé. Wọ́n máa wù mí kọ́ bàbá níwẹ́lé. Kódà bọ́ pé mi, bọ́ pè mí lélẹ́rẹ́ aláwọ̀ mi máa níbà. Àbí kí n kọrin ìkúnlẹ̀ bàbá dé. Èmi ò rí bí ìṣọmọ kúnlẹ̀ máa níbà mi. Lórí ẹ̀rọ àti mo ní àìjọ yàrá mi bàbá Déwálé. Torí ẹ̀ tí n bá ń bẹ̀ níbẹ̀ wà láwo, aṣọ́fà àti yàrá mi ò kúnlẹ̀ bàbá dé. Gbogbo títọ́ pọ̀ mi, etí òkú òkú nídìí. Gbogbo títọ́ wọ̀ mí, ojú yóò nílẹ̀ ẹlẹ́jẹ̀ yìí lọ́la bàbá oníṣẹ́ ńlá. Ẹ wo bí ẹ̀sìn máa rí mi wò bí irọ́. Ain't seen anything. I have not started yet. Ẹ̀sìn máa rí mi wò bí irọ́ ó pọ̀ lẹ̀. Bọ́lá ìtàlá ìjẹ́ríkì. Mi ò rí ti dání bọ̀dì òkúlẹ̀ bàbá dé ọ̀pọ̀ lẹ̀ ní mo sọ. Ìlà àná ní kò lè mi náà.
Èrè wá tí wá gbọ́ àrí àwọn ènìyàn ló.
Orin tó rí ti ṣe fi gbọ́, sọkúsọ tèmi kọ́, orin tí mo bá kọ àlà òlérè kékeré kẹ́kọ̀ọ́ lè kọ́.
Tèmi tóbi.
Èdè tí mo bá pè bàbá ọkọ eléré kékeré kẹ́kọ̀ọ́ lè pé. Ọmọ Ọlọ́run ló fi ṣàpọ́nlé mọ́ máa yẹ fẹ́ ṣe àpọ́nlé. Ìbá fún báwo Ọlọ́run bá la ó. Ìbá fún fàtìlà àwọn ènìyàn ayé lómi kò lè mi ló.
Èrè wá tí wá gbọ́ ọmọ mọ́mì wà lásìkò. Àkọ́lá.
Òjíṣẹ́ Ọlọ́run lálá ó. Ìkúnlẹ̀ sílẹ̀ bàbá tó. Mọ́lọ́lá òun sílẹ̀ ní ọ̀hún.
Láti máa kọ́ wàá sá wọn. Ìyàgò màlára pè.
Mo ṣàjìnà lára bàbá kàrọ́ kí bọ́.
Wàá gbà yìí.
Ìbá fọlọ́run lókè bàbá rọ́gíbá.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.